Ni wá ẹ̀gún wọn láyé, káyé dákun mọ́ fàṣọ yìyà mọ́ wọn lára.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ ìyà mọ́ wa lára.
Àní labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ yìyà mọ́ wọn lára.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ ìyà mọ́ wa lára.
Ṣẹ́rí labalábá tí mo wí o, kì í ṣe labalábá lásán o. Labalábá lásán o, tó bá di ìgbòlẹ̀gùn láṣọ wọn lè fàya. Labalábá èèyàn ibùn tó bá jòkó jẹ ẹ̀gún ayé lè rí gún. Káyé dákun mọ́ fàìsàn ìyá mọ́ wa lára.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ ìyà mọ́ wa lára.
Àní labalábá tí mo wí kì í ṣe labalábá lásán. Labalábá lásán o, tó bá di ìgbòlẹ̀kùn aṣọ wọn lè fàya. Labalábá èèyàn ibùn tó bá jòkó jẹ ẹ̀gún ayé lè rí gún. Káyé dákun mọ́ fàìsàn ìyá mọ́ wa lára.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ ìyà mọ́ wa lára.
Ariwo tó nínú ẹ̀kú o lòun lè Ṣọlá, Ọlọ́run ló ti kọ́ gbogbo ibẹ̀ Ṣọlá. Káyé dákun mọ́ fàìsàn ìyá mọ́ wa lára.
Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé. Labalábá ni wá, ẹ̀gún wọn láyé. Káyé dákun mọ́ fàṣọ ìyà mọ́ wa lára.
Ariwo tó nínú ẹ̀kú o.
Yèyé Olúfimọ́ General káàkiri àgbáyé.
Ẹ jọ̀ọ́ máa sọ fún wa, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni ìtumọ̀ ẹ̀, àti pé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, kí ló jẹ́ gangan?
Ìtumọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ní oyè tó jẹ́ pé òun ní ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ lọ́dẹ. Àwọn Kútọ́nù náà wà tó jẹ́ pé Yorùbá wà nínú wọn, ibẹ̀ Benin náà Yorùbá wà nínú wọn. Àwọn ni olórí ogun. Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun káfàtà gbogbo ilẹ̀ Yorùbá, òun ló lórí ogun.
Orúkọ mi ni Ọlábísí Ìgè. Mo jẹ́ ìkan nínú ẹmọ ẹgbẹ́ OPC ti ààrẹ Dr. Ganiu Adams Abiodun.
Kí ni pàtàkì ayẹyẹ tá à ń ṣe fún wọn lénìí?
Ayẹyẹ tá à ń ṣe fún wọn lénìí, ó pàtàkì gan o, nítorí ní ilẹ̀ Yorùbá, ààrẹ Dr. Gani Adams, wọ́n jẹ́ akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjíire. Àwọn náà jẹ́ ààrẹ kẹẹ̀ẹ́dógún ní ilẹ̀ kóòtù òjíire. Àwa ń gbé ààrẹ níyì lénìí. A dẹ̀ fẹ́ kó gba àwọn èèyàn náà, àti ìlú òyìnbó ni, àti lókè òkun ni, àti ní ilẹ̀ gbogbo ibi tí ọmọ Yorùbá bá ti wà, gbogbo ọmọ kóòtù òjíire bá kọ́ bá wa gbé ààrẹ wa, ààrẹ Dr. Gani Abiodun Adams, kọ́ bá wa gbé wọn lárugẹ. Mo dẹ̀ mọ̀ wípé Oòduà á gbé gbogbo bá a ṣe ń ṣe léyìí, Oòduà á gbé wá. Ilẹ̀ Yorùbá dára, Nàìjíríà ò ní bàjẹ́, ilé ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́.
Orúkọ mi ni Ọmọọba Arẹwà Fọláṣadé Adéyẹmí. Iṣẹ́ tèmi ń ṣe ni pé mo máa ń gbé àṣà lárugẹ. Ìdí tá a fi wà lénìí ni kókó kan tá a fi kójọ ní ni pé wọ́n ń yẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo Yorùbá. Wọ́n fẹ́ gbé yẹ̀wò lénìí, kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti ayé àtijọ́ àti ti èsìsìn, kí ni iṣẹ́ wọn, kí ni pàtàkì wọn ní àwùjọ. Nítorí ẹ̀ la fi wà níbí báyìí lénìí.
Orúkọ mi ni Dọlápọ̀ Badmus, Superintendent of Police, alukoro fún ọlọ́pàá ní ẹkùn kejì tó cover Èkó àti ìpínlẹ̀ Ògùn.
Kí ni pàtàkì nǹkan tá à ń ṣe lénìí mà?
Well, I think it's a good one. We are celebrating Yoruba leader Ààrẹ Ọ̀nà Kakanfò is a great one.
What exactly is Ààrẹ Ọ̀nà Kakanfò? Who can we refer to? What is the title about?
Well, I think I know a bit of story and I've googled about it also. I think Ààrẹ is like the Yoruba number one commander general. I think is like a general of a thing. Is the commander of the troop of the Yoruba land. And then, Yoruba and history, they don't joke with their leaders. So I think it's a great one. So right now, we're talking about the general, He is the general of the Yoruba land, so I congratulate him.
Kí tó ń gbé ààrẹ ní, kí ni pàtàkì ọjọ́ òní?
Orúkọ mi ni Afọláṣadé Ọmọnìyí Adéwálé tí gbogbo wa mọ̀ sí Lẹ̀pa Ṣáńdì. Ẹ̀kọ́ tí à ń ṣe lénìí, a wá gbé ààrẹ níyì nítorí pé nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ wa ni. Wọ́n ní ọmọ tó bá gbàgbé lé ó sọ àpò ìyà kọ́. So anything that has to do with culture, gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa, nǹkan tó yẹ ká máa gbárùkù tì nìyẹn. Ìdí nìyí tí èmi Lẹ̀pa Ṣáńdì tí mo ṣe wà níbí.